Ká ṣọ́ra fún karambani. Kí ni karambani? Ní ìsìn ibi tí lè má mú dúró ní mọ́ṣáláṣí anabi sallallahu alaihi wasallam àti sáfù kínní, kejì, kẹta, kẹrin, karùn-ún, kẹfà, extension ní gbogbo wájú, kìí sànàbì lọ́kọ̀. Tẹ́ bá ti kọjá sáfù kẹfà, ẹ tún rámì pé ibi tí mímbàrà anabi wà, ibi tí lè má mú ti ń dúró nìsín, ibi tí máa ń dúró ṣe sọ̀láàtì kò jìnnà sí ibi tí mímbàrì rẹ̀ wà, àmì yẹn sì wà ń bẹ̀ dì sí. Ẹ wàá rí gbogbo àwọn èèyàn, pàápàá àwọn Pakistan, Afghanistan, Turkmenistan, àwọn stan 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 yẹn, àwọn máa gbìyànjú pé ibi tí Ànábì ti dúró, àwọn gbọ́dọ̀ ṣe náfìlà ń bẹ̀. Kò sẹ́ni tó bẹ̀ ọ́, ibi tí bídí àti máa wáyé nù. Umar radiyallahu anhu wọ́n ń bọ̀ láti Mẹ́kà, lọ́ba sì rí tí gbogbo èèyàn lọ yan náfìlà ń bì kan. Wọ́n ní kí ló dé? Wọ́n ní gita Ànábì ti dúró táwọn èèyàn ti wá bá Ànábì dá májẹ̀mú ní Bay'atu Ridwan. Wọ́n lábẹ́ gita Ànábì dúró, ibi tí igi náà wà nù. Igi ńlá wọn lọ dúró lábẹ́ rẹ̀ hàn táwọn yan náfìlà ń bẹ̀. Umar ní tẹ́wí. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọlọ́ àké so wọ́n wú àké báyìí, gbogbo ẹni wọ́n wú tegbòtegbò. Ó ní bí ṣe bẹ̀rẹ̀ nù. Lábàdí pa aṣọ gidigidi abàmì. Làwọn èèyàn bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní han ewé igi ń, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pàpò rẹ̀. Ní wọ́n bá di pé gbogbo igi náà tún pòórá pé igi àlùbáríkà. Síbẹ̀ yìí náà máa ń nàjà igi kan ní ìsìn wọn kàn rí pé ó dàbí ìgbà tí Allah ni wọ́n hàn sí la. Igi ń dáràn àbí ọ̀daràn, wọ́n mọ̀ wọ mọ́tò wá bẹ̀ ni. Ìpè igi kan yọjú. Tẹ́ ẹ bá fi ṣẹ́jú báyìí, igi wọn pòórá ni. Wọ́n ti hàn lọ́lé. So Umar ó wu tegbòtegbò. Torí ẹ̀ ó bùkátà láti sọ pé ibo la nábì dúró, ibẹ̀ ní ti ṣe náfìlà. Sátìrì pé nu mọ́ṣáláṣí ànábì ló ti ṣe sọ́lá.